Bàbá Kọ́lá Olóòtú jáde sọ̀rọ̀, ọmọ àdábánijà, lórí ọ̀rọ̀ Alhaji Dr. Oríyọmí Hamzat. Tẹ́ ò bá gbàgbé, ẹ̀yin èèyàn, ẹ rí i pé ní nǹkan bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn báyìí ni Alhaji Oríyọmí Hamzat ni wọ́n fi gbé ta wípé àwọn nǹkan ń dọdẹ àwọn. Kódà wọ́n ní pé wọ́n ti kọ̀wé ránṣẹ́ sáwọn láti ìlú Èkó pé káwọn yọjú, páwọn lẹ́jọ́ jẹ́ ẹjọ́ lórí ọ̀rọ̀ wo nítorí Ọlọ́run, lórí ọ̀rọ̀ Súrì ni o. Wọ́n ní Súrì pé wọn ò tí ì rí mú títí di àkókò yìí, páwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n sì ti lọ wọlé rẹ̀. Ah, ẹ wo bàbá yìí sọ̀rọ̀, ẹ jẹ́ ń yí kínní sókè kẹfà balẹ̀ wá gbálàyé ọ̀rọ̀ lẹ́nu bàbá Kọ́lá Olóòtú. Torí àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹnu oníkàn báyìí náà la ti ń gbọ́ pọ̀n, bẹ́ẹ̀ sì ni ẹnu ọlọ́fà náà la ti ń gbọ́ mọ́tá. Láì dènà pẹ̀lú láì gbà yín lákòókò, ẹ jẹ́ ń yí kínní sókè, ẹ má yí kó mbẹ́ o. Àdàbà tẹlifíṣàn náà lẹ́wà, mọ̀ ń bọ̀ náà.
Kí ló ṣẹlẹ̀ láàrin Oríyọmí? Ta ni Oríyọmí ń fi gbé ta pé kí wọ́n gbà wọ́n? Ta lọ́kọ̀wé petition mọ́ Oríyọmí? Oríyọmí ní à pè wọn wípé kó wọ́n wálé kó lágọ̀ọ́ ọlọ́pàá fún ìwádìí kan. Ta ni ń fòṣèlú han Oríyọmí? Ọmọ Amusa tó gbégbá òṣèlú kò náà fẹ́ ṣe gómìnà. Èyí tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ní wípé àbí mẹ́ta wọ́n ń bá a fà. Wọ́n kan ní ọkàn yẹn nìkan láàrin wọn. Àwọn kan láwọn ọ̀gbá o, àfitán àbá dìbò. Èyí wọ́n ń fà yẹn lọ́wọ́. La gbọ́ pé wọ́n lọ mú ọ̀kan pàtàkì nínú àwọn tí wọ́n máa jẹ́ security tí wọ́n máa tẹ̀ náà olóṣèlú. Ẹ̀ tí wọ́n mú è Súrì ni wọ́n ń po okò ẹ̀. Kápẹ́ ń mú lónìí ńgbà tá ì rí pé irú ẹyẹ kéré. Wọ́n ti ki katapila bọ́lé ẹ̀, wọ́n ti jẹ lé ẹ̀ kan lẹ̀. Ó kọjá pé kinní kan. Nínú kéde ìjọba, wọ́n ní abábọ̀n lé ẹ̀. Wọ́n kó gbogbo àwọn nǹkan èròjà olóró jáde nínú ilé rẹ̀. Bí mo ṣe ń gbọ́ ohun ò rò pé wọ́n ti rò nǹkan mú bá. Ìjọba ò sì lè ṣe nǹkan tó bá ta kò fin. Yóò lófin tó gáìdì wọn pé ibi wọn bá ti bárù nǹkan bá wọn, gbèsè tí wọn lè gbé lórí ẹ̀. Ẹ kí ló wá kún Oríyọmí Hamzat? Ọlọ́pàá ní kò wọ́n wá o. Bóun bá lọ, bóun bá pẹ́ díẹ̀ kóun tó dé. Ọmọ bá dàbí ẹni kóun ọ̀dágbére fún yín kóun tó lọ. Òṣèlú òṣèlú nǹkan mọ̀ kí ibi òṣèlú láyé ìjọ́un tó ṣèlú le gan-an. Wọ́n á pààyàn, wọ́n ó gbé sẹ́yìn kùlé ẹlòmíì. Jíjí tó bá jí báyìí, àkọ́bù ní ọ̀bà lẹ́nu ọ̀nà ẹ̀. Wọ́n lè mú un lọ. Ó ti parí ìdìbò tán, wọ́n tó jù ú lẹ̀. Láyé wẹ́ẹ̀tì ẹ̀ ń kọ́. Òṣèlú náà la bá débẹ̀ o, ká máa sunlé onílé lóru. Pẹtrol kí wọ́n máa dà sílé onílé, wọ́n máa sunlé. Ẹ kàn sàdédé rí wípé èéfín sọ ni. Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá ó. Ní òṣèlú náà. Òṣèlú ayé òde òní kò yọ bẹ́ẹ̀ kò yàdá mọ́. Tẹ́kíníkà burúkú. Ẹni tí ọba mọ̀ ń parí tímẹ́tíìkì òṣèlú tó bá bọ́n korí bọ̀, wàhálà ni. Mọ̀láhùn láti sọ pé wọ́n ti kéde báò lẹ́kìtì. Ó ti dìbò, ó ti wọlé. Tó fi gbé àwọn yòókù, ó gùn bí ìlà ọ̀wá. Kódà béèyàn bá lọ ilé ẹjọ́ ọ̀rú rẹ̀ wẹ́, èèyàn máa try lucky o. Gap yẹn pọ̀. Bí kẹ́nìkan máa mú bíi 230 something thousand, ẹnìkan wá máa mú 19,000, kó ní 19,000 á kó òun ó gbé lọ kóòtù. Omi tó bá ṣe máa ń wọ̀n láàrẹ́ láti. Àṣà bàbá Adédùbú, Ọlọ́run foríjìn, Ọlọ́run gbàgbọ́ ẹ̀. Wọ́n ní bàbá tiẹ̀ help rẹ, ìwọ náà help ara rẹ ná. Ó dìbò ní local government rẹ, ó dìbò ní polling booth léyìn, òrìbò mẹ́fà. Ṣé wọn ìwọ ni wọ́n wà á kéde pé ọ̀wá win, opponent win níwájú ilé rẹ mọ́ ọ lọ́wọ́? Ìwọ náà ó tiẹ̀ kọ́kọ́ dá díẹ̀ kó o tó ṣàwúrí. Ọ̀ ń lọ bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀. Òṣèlú fanájú ní Ọ̀ṣun Òṣogbo níbi tí Dẹ́mọ́lá Adélékè tó fẹ́ lọ lẹ́ẹ̀kejì pẹ̀lú jó bí ṣe ń jó náà ní da títì ní dọ̀dà, bí ṣe ń jó tí ń kàmpé ní ń ṣe gbogbo àwọn nǹkan tó pọ́n súnkàn wípé wọ́n mọ̀ pé jó lòun ń jó dànù. Ìbò bẹ̀ náà wáyé láìpẹ́. Èyí ọjọ́ tẹ̀ẹ̀kan ní Ọ̀ṣun tí òjò le díẹ̀ ẹni wípé ìbò tó gbé wọlé lálàkọ́kọ́ ó ní ọwọ́ abẹ́lẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, ọgbẹ́ eléyìí kóńkó jábele kálukú ní í ṣe tiẹ̀. Arẹ́gbẹ́ṣọlá ọgbẹ́gbẹ́ tiẹ̀ kalẹ̀, wọ́n gbẹ́gbẹ́ ti Démọ́lá kalẹ̀, wọ́n APC ọwọ́ akojú hàn méjèèjì. Alárè ó ju àgbà nǹkan ó gbé nǹkan hàn. Ẹ máa bá fíìmù bọ̀, àwọn ọmọ wòran yín. Ojú tá a fi wò ojú náà ò ní fọ́, etí tá a fi máa gbọ́ròyìn etí ọ̀hún ò ní di. Ọ̀rẹ́ ṣe é dọ̀tá. Oríyọmí ọmọ Musa tó jẹ́ pé a mọ̀ pẹ̀lú ìjọba, ó súnmọ́ ìjọba yìí púpọ̀ púpọ̀. Ìjọba tó wà lórí àlééfà ńpínlẹ̀ Ọ̀yọ́, Oríyọmí súnmọ́ wọn gan-an. Mo rántí ọjọ́ tí wọ́n wá sí rédíò rẹ̀ lágídígbò, àjọ wà ń bẹ̀ ni àti gómìnà. Mo sì mọ ọ̀rọ̀ tí gómìnà sọ ń jọ́ náà. Ẹ̀bó wàá lọ̀rẹ́ ṣe é dọ̀tá. Gómìnà kúkú lọ lẹ́ẹ̀kẹta, mọ́tàbà pọ̀ fẹ́ lọ lẹ́ẹ̀kẹta. Àbálò àbábọ̀ àmọ́ gbọ́n tí Oríyọmí ọ̀bá bọ̀ láti police station.
Ọ̀rọ̀ lẹ wá gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa, bò lẹ ṣe rí sí? Abẹ́rẹ́ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Kọ́lọ́n ọba Èdùmàrè kó bá a yọ Alhaji Oríyọmí Hamzat kúrò nínú nǹkan tí ń bẹ ńlẹ̀ yìí.
Gbogbo trap tó wù kọ́ta lè fẹ́ dẹ fún wọn, lágbára Ọlọ́run Ọba Èdùmàrè, wọn ò ní bọ́ sínú páńpẹ́ ọ̀tá, agbára ọ̀tá ò ní ká wọn. Ipò ìbò ilé tó ń sì ń lé wájú yìí yóò ṣeé ṣe fún wọn nírọ̀rùn láṣẹ Èdùmàrè. Ẹ bá ń ṣe àmì àdúrà kẹsì máa ń gbé tó àdúrà mi, kí wọ́n bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa ṣí ẹ̀kọ́ rìn dáadáa kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
Agbe ní gbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà, òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde Ìwó. Fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé, ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le, ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí, ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa, ìwọ tátọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ, ìwọ ọkùnrin tára rẹ̀ ò le, ìwọ ọkùnrin sẹ̀ẹ̀kan dìde, ìwọ ọkùnrin tátàn rẹ̀ ò dúró déédéé, ìwọ ọkùnrin tó ń retí ọmọ, ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ọgbọ́ Capable Herbal Energy Capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.